Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Ẹ̀yin ọkùnrin, kò sọ́bọ nídọ̀rì mọ́ o. Gbogbo ọ̀bọ Ìdànrè, gbogbo wọn náà ti ń wọṣọ. O ò lè ní girlfriend tó wà ní age 32 kó máa claim pé o fẹ́ fẹ́yàwó méjì. O dẹ̀ fẹ́ girlfriend at the age of 32. O jẹ̀jẹ̀ the type tó máa ní tó bá ti rí pẹ̀lú ọkùnrin mi, wàá lè dànù. Oníyàwó tiẹ̀ ń lé. Ọmọ 32 tó ń fẹ́ kò tí ì bímọ. O dẹ̀ níyàwó ńlé. O fẹ́ ọdún kìíní, o fẹ́ ọdún kejì, o fẹ́ ọdún kẹta, o dẹ̀ keep ẹ̀ sọ́wọ́ jọ. Nítorí Ọlọ́run, o ò béèrè wípé kó lọ fẹ́, kó lọ fọ́kọ, kó lọ. Ó wá lóyún at the age of 34 níbi tẹ́ ti jọ ń date. Ó wá ní kó lọ ṣe. Àbí ẹ ti ya wèrè ni? Ó ṣe máa lọ ṣẹ́rú ẹ̀? Níbo náà ti ń ṣẹ́rú ẹ̀? Ọkùnrin tó bá mọ̀ pé òun fẹ́ dúró lórí ìyàwó kan, tó dẹ̀ mọ̀ wípé òun ò fẹ́ fẹ́ ìyàwó mi, wọn kì í keep permanent girlfriend. Wọ́n máa ń size up obìnrin ni. Wọn kì í keep permanent girlfriend. Ọkùnrin tó bá ti mọ̀ pé o ò fẹ́ fẹ́ ìyàwó méjì, pé orí ìyàwó kan ló fẹ́ wà, wọn kì í keep permanent girlfriend. Dídó level ní girlfriend tó bá keep. Wàá dẹ̀ máa rìn káàkiri pẹ̀lú condom ẹni. Dídó level ni. In fact, dídó level yẹn, wàá set boundaries pé wá, àwọn question kan wà tó jẹ́ pé dídó level ò gbúdọ̀ béèrè lọ́wọ́ ẹ̀, bíi pé kó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló pè ẹ́, kí ló dé tẹ́ ẹ̀ gbé kọ́ mi, ẹ àwọn mummy yín ni, àwọn mummy wa ni ò jẹ́ ká rójú yín lẹ̀. Irú àwọn òbí yẹn, ó ti ń kọjá àyè ẹ̀ ni. Tó bá ti ní girlfriend tó jẹ́ dídó level, ó ní àwọn questions kan tí ò kàn án, ó láwọn ọ̀rọ̀ kan tí ò gbúdọ̀ máa bẹ́ẹ̀ sọ. Dídó level ni. Tó ń torí ẹ̀ àlàbọ̀rùn kó má wàá di kinní kan. Díẹ̀díẹ̀ náà máa bẹ̀rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ lẹ́ni, tí dídó level bá ti sọ pé àkílẹ̀ tẹ́ ẹ̀gbẹ́ kọ́ mi lánàá, ṣé torí àwọn mummy wà nílé? Tó bá ti fún ní attention, tó ti dá lọ, ayé ìwọ ọkùnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni. Tó bá di ọ̀la, á sọ fún ẹ wípé ó dómi dáadáa o, ó láti dómi torí mi fẹ́ kó lọ dóbò míì nílé. So dídó level, ẹ máa set boundaries ni. Ọkùnrin tí ò bá dẹ̀ fẹ́ fẹ́ yàwó míì, tí ò fẹ́ fẹ́ yàwó méjì, kò kí ń keep girlfriend tó pẹ́, kò kí ní stable girlfriend. Wàá máa rìn káàkiri pẹ̀lú condom ní ibi orí osùn ni. So ọkùnrin tó bá ti ò lè sọ wípé òun protect ìyàwó tó o ní sílé, tó jẹ́ pé the same òbò tó wà nídìí ẹ̀ òun ni the same òbò tó fẹ́ dó níta, wàá wá sọ pé torí pé òun protect ìyàwó tó wà nílé, wàá wá keep obìnrin tó ti pé 28, wàá keep ẹ̀ fún 4 years. Wàá wá máa sọ fún pé kò gbúdọ̀ ní boyfriend mi. Ẹ̀ ò dẹ̀ lè fẹ́ ẹ̀ fẹ́ra yín. Dídó level ni. Á wá lóyún, wá ní kó lọ ṣẹ́. Tírú obìnrin yẹn bá lọ ṣẹ́, kò ní gbọ́ pamọ́ tó máa fi kú, kò ní gbá pamọ́ lágbára Ọlọ́run tó máa fi kú. Ọkùnrin tí ò bá fẹ́ fẹ́ yàwó mi kò kí ń ní stable girlfriend tó pẹ́, kò kí ń keep girlfriend ọdún kan, ọdún 2. Ẹ máa dídó level ni. Bó ẹ bá ti dóra yín, tẹ́ ti gbádùn ara yín, kó ní kálukú máa lọ lọ ẹ. Next, next on the list. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní pé o keep, o fẹ́, o ò lè sọ pé o fẹ́ protect ilé ẹ, kó wá máa báyé obìnrin míì jẹ́. Bí báyé obìnrin míì jẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin yìí, ẹ mọ̀ pé ẹ̀ ní fẹ́ o, ẹ dẹ̀ ti mọ̀ pé ó ti ń dàgbà o. Ẹ̀yin lẹ máa ní ẹ gbúdọ̀ ka pẹ̀lẹ́ lòmíì. Ẹ wá máa ṣe bí ọkọ, ẹ máa náwó fóbìnrin yẹn. Gbogbo nǹkan tí ọkọ ń ṣe, gbogbo nǹkan tí ọkùnrin tó fẹ́ fẹ́ yàn ṣe lẹ máa máa ṣe. Ọkùnrin tó bá ti mọ̀ wípé obìnrin tó ò ní fẹ́, ìwọ̀nba ni kò náwó fún mọ́, ìwọ̀nba ni kò kí ẹ̀ fún mọ́, because ẹ lè máa fún nígbà míì, ẹ máa tọ́jú obìnrin tẹ́ ẹ̀ ní fẹ́ bí ìpè ẹ fẹ́ fi ṣaya. Ìgbà míì tẹ́ bá dẹ̀ ti ń ṣe, obìnrin yẹn á ti wà carried away. Ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tó ṣe máa lọ ń ṣògùn fún ìyàwó ilé nìyẹn. Wọ́n á ní gbogbo nǹkan tọkùnrin yìí ń ṣe fún mi, ó lóun ò ní fẹ́ mi, ó dẹ̀ ń ṣe báyìí fún mi, kò bá dẹ̀ fẹ́ mi. Ìyàwó ilé ẹnu á bẹ̀rẹ̀ sí ni máa lọ sà sí ìyàwó ilé. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá bẹ̀rẹ̀ sí ní máa sà sí yín, wọ́n á fún yín lóògùn jẹ, nítorí pé ẹ ti impress wọn, ẹ ti tọ́jú wọn, ẹ ti keep, ẹ ti gbogbo nǹkan tí ọkùnrin míì ń ṣe. Wọn wá ní reason láti ní another boyfriend mọ́. Wọ́n wà carried away, wọ́n wá jókòó pàtì yín. Obìnrin tó bá ti mọ̀ pé o ò fẹ́ fẹ́ yàwó méjì, òní girlfriend, ìwọ̀nba ni kò tọ́jú ẹ̀ mọ́. Obìnrin tó bá ti mọ̀ wípé kì í ṣe pé o fẹ́ fẹ́, ìwọ̀nba ni kò fi ìfẹ́ wọ̀n sí mọ́, ìwọ̀nba ni kò torí ẹ̀ ń fìrù fọná ni. Ìyàwó lédè ló máa forí gbàgbọ́n yẹn. Ọkùnrin kò lè máa date mi sìn kí n má lọ́kọ. Kọkùnrin kan máa date mi, kó jẹ́ pé kí n tó nídìí nǹkan, Ó ti ṣe kí tó ní ìdílé, ó ti ṣe, ó dẹ̀ níyàwó ńlé, lòun ò lè fẹ́ mi. Wàláì, máa mú orúkọ ẹ̀ lọ́lé, máa mú orúkọ ẹ̀ lọ́lé, á fẹ́ mi dandan ni. Tipátipá lọmọdé fi fẹ́ràn Ṣàngó. But tó bá yẹ pé ọkùnrin tẹ́ pé mo ti rí excuse tí ò ṣe fún mi, tí mo dẹ̀ feel pé bóyá jọ ń struggle ni, èmi gan ni màá yẹra mi fún. Bẹ́ẹ̀ ìwọ ọkùnrin tó bá níyàwó ńlé, tó dẹ̀ fẹ́ fẹ́ yàwó mi, àbí tó níyàwó ńlé tó fẹ́ kọ́ ilé ẹ̀ dàrú, ìwọ̀nba ni kò show care àbí kò tọ́jú girlfriend mọ́. Kódà kó ti sọ fóbìnrin wípé o ò ní fẹ́, ẹ kàn fẹ́ dóra yín ni. Tó bá ti ń take care jù, àwọn ọkùnrin míì tó yẹ kó fẹ́ gan máa rùn sí a máa wò pé kí lòun tún need. Tó bá wá di time tó fẹ́ lọ, kò ní jẹ́ kó lọ. Irú wọn náà máa ń ta fà síyàwó lé pé kíyàwó lé kú. Irú wọn náà máa ń fún yín ní nǹkan jẹ tó máa ní kẹ́ má rojú ráyè gbọ́ tilé mọ́. Tó bá ti mọ̀ pé o ò fẹ́ obìnrin, o ò fẹ́ fẹ́ yàwó méjì, o ò dẹ̀ fẹ́ kí ilé ẹ̀ dàrú, ìwọ̀nba ni kò show care sí girlfriend mọ́. Ìwọ̀nba ni kò keep girlfriend for a long time mọ́. Ìwọ̀nba ni kò keep stable relationship. Relationship ẹ̀ ó pẹ́ jù, kò gbúdọ̀ ju 8 months lọ. Next on the list, ó pẹ́ jù, because tó bá yá, tó bá ti ń ṣe déédéé sáwọn obìnrin míì tí wọn ò rọ́kọ, wọ́n ti rò pé àwọn ti rọ́kọ nìyẹn o. And the moment tó bá ti fún wọn ní attitude tó dẹ̀ ṣe ń bí ẹ, tó dẹ̀ ṣe ń sọ fún wọn wípé o ò ṣe o, ò fẹ́ wọn, wọ́n á tawọ́ síyàwó ilé, àbí kán fún wọn gangan nìkan jẹ kó má rojú ráyè gbọ́ tìyàwó ilé mọ́. O ò fẹ́ girlfriend, o dúró tí for eight one year, gbogbo àwọn èèyàn mọ̀ pé girlfriend ẹni tó bá fẹ́ ṣe nǹkan kò lẹ́lòmíì, ìwọ nìkan ló ń wá wá. Bí n bá jẹ́ ìyá obìnrin yẹn gan, máa lọ so orúkọ ìwọ ọkùnrin yẹn, máa so mọ́ ewé ọ̀gẹ̀dẹ̀, máa kàn pa ò lẹ́ni wíẹ̀, máa so mọ́ ewé ọ̀gẹ̀dẹ̀, máa kàn pa ò lẹ́ni wíẹ̀. So nǹkan táwọn obìnrin máa ń ṣe fún yín nìyẹn. Ẹ̀yin lẹ máa ń fà. Tó bá ti níyàwó lé, tó ti mọ̀ pé ò fẹ́ fẹ́ yàwó méjì, tó mọ̀ wípé òbò ló sú ẹ, òbò ló ń wá wá, treatment òbò ni mò ń wá ló máa ṣe mi ló máa fóbìnrin girlfriend ẹ. Mi sọ pé kó má tọ́jú ẹ̀ bẹ́ẹ̀, ìwọ̀nba ni. O ò lè máa tọ́jú girlfriend bíi pé o ò lè máa tọ́jú girlfriend bíi pé òun protect ẹ̀. O ò lè wà overprotective of your girlfriend. O ò lè máa look after girlfriend bí ìyàwó ilé ẹ. Tó bá yá, á gbógun tìyàwó ilé, á sọ pé ìyàwó o pé bó ṣe nífẹ̀ẹ́ òun sí, tó bá nífẹ̀ẹ́ wọn, ò ní fi ìfẹ́ wọn sóhun báyìí. Ìyàwó ilé ló máa gbógun tì á, níyàwó ilé ni ò jẹ́ kó rójú ráyè fẹ́fẹ́ òun. Irú wọn, nǹkan tó fi máa ń fà á nìyẹn tó fi máa ń fún yín ní nǹkan jẹ, nítorí pé ẹ ti máa ń jẹ́ kí wọ́n relax jù, ẹ ti máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ jù látara ìwà, látara ìṣe, látara nǹkan tẹ́ ń ṣe fáwọn obìnrin tẹ́ bá ń date wọn. Ẹ ti máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ jù. Tẹ́ bá tiẹ̀ sọ pé àdídó la wà o, ìgbà tó bá ti rí ọwọ́ tó nà sí wọn, máa ní à tí ò bá fẹ́ fẹ́ mi. Ẹ mọ̀ pé àwọn obìnrin dẹ̀ wà gullible. Tí ò bá fẹ́ fẹ́ mi, kò ní ṣe báyìí. Akọ́kọ́ bẹ̀rẹ̀, á lọ sí òbò fún ẹ, òbò ilé akọ́kọ́ rùn sí ẹ, wá dẹ̀ ti wò pé à òbò rèé, ṣé mo máa fọmọ yìí lẹ̀ báyìí? Á wá máa fún ẹ ní òbò yẹn pàṣípàṣí, bó tiẹ̀ jẹ́ pé tó bá fẹ́ tán, á tún change gbìrì. So tó bá ti mọ̀ pé ò fẹ́ fẹ́ yàwó méjì, ìwọ̀nba ni kò show care fún girlfriend mọ́. Ìwọ̀nba ni kò ní too long relationship mọ́ pé kó wà stable. Otherwise, alábọ̀rùn á di kinní kan mi mo bọ́ ṣe ń pa òwe yẹn. Ìwọ̀nba ni tó bá ti jẹ́ dídó level lẹ́wà, ìwọ̀nba làwọn questions tí dídó level lè máa béèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ̀nba ní ó ṣe máa fọwọ́ lálẹ̀. Ó ní àwọn boundaries kan tí ò gbúdọ̀ cross. Kò gbúdọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń pè ẹ́ lórí phone. Kò gbúdọ̀ accuse ẹ pé kò má gbé phone. Kò gbúdọ̀ accuse ẹ pé òun pè ẹ́, ò gbé phone. Kò gbúdọ̀ mẹ́nu sọ̀rọ̀ pé àwọn mummy ilé ni ò jẹ́ ká rójú yín lẹ̀. Kò gbúdọ̀ sọ̀rọ̀ wípé àṣẹ tí máa dóbò tẹ́ bá délé. Kò sí tó kọ́ pẹ̀lú ọ̀rọ̀ ilé ẹ̀. Àwọn boundaries tí ò gbúdọ̀ cross nìyẹn. Dídó level is dídó level. Ṣùgbọ́n tó bá mọ̀ wípé ó fẹ́ fẹ́, ó ṣeé ṣe kó fẹ́ fẹ́, àwọn ó tún láwọn ọ̀rọ̀ tẹ́ máa máa sọ bẹ́ẹ̀. Tó o bá ti mọ̀ pé ó ti determine láti má níyàwó méjì, ó dẹ̀ ti determine láti má fún rẹ̀ ní wàhálà tó rò lè handle ẹ̀, ìwọ̀nba ni kò show care fún anybody tó bá ń date mọ́. Mi ní kó má care fún wọn, but mo mọ̀ pé àwọn tó lọ́gbọ́n lórí wọn mọ̀ àwọn care yàtọ̀ sí care. Wà moderate. Má ṣe nǹkan tó yẹ pé ó máa fi pé à tí ọmọkùnrin yóò bá fẹ́ fẹ́ mi, àbí tí ò bá nífẹ̀ẹ́ mi dénúdénú láti fi mí ṣaya, kò lè máa ṣe gbogbo nǹkan báyìí fún mi. Ó ní láti jẹ́ pé ìyàwó ilé ẹ̀ ni ò fẹ́ jẹ́ kó fẹ́ ìyàwó mi, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní tawọ́ sí ìyàwó ilé. Ó láti jẹ́ pé ìyàwó ilé ẹ̀ ni ò ní kò ọmọbìnrin ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n ẹ̀rù ìyàwó ilé ẹ̀ ló ń bà wọ́n, wá bẹ̀rẹ̀ sí ní lọ máa attack ìyàwó ilé. So make sure wípé Tó o bá ti fẹ́ fẹ́ obìnrin tó jẹ́ dídó level lẹ́wà bí girlfriend ẹ, má pẹ́ pẹ̀lú ẹ̀, má waste time ẹ̀, torí pé obìnrin ò lè date ẹ for 4 years, kó dẹ̀ ti wà ní 30 kó tó date ẹ, kó wá ní at 34 kóbìnrin lóyún kó lọ ṣẹ. Obìnrin tó bá ṣẹ́rú ẹ̀, olórí burúkú ni, kò ní ṣẹ. So má keep relationship yẹn for too long. Má béèrè lọ́wọ́ obìnrin yẹn, má encourage ẹ láti ní boyfriend. Má dẹ̀ jealous, má jowú, má ṣọ́, má ṣọ́. Má encourage ẹ láti ní boyfriend. Tó bá dẹ̀ ti ń dàgbà jù, tó ti ń dàgbà dé stage kan tí ò ní boyfriend, sọ fún pé it's all over, torí tó bá lóyún kò ní ṣe, pé o ò date ẹ̀ mọ́, next on the list. Otherwise kò síwèé tó fi máa sọ wo kò fẹ́ Mary Mother of Jesus. Tó bá ti ń ṣòkè ẹ̀jù fún wọn, á pàpà pa lára wọn, á dẹ̀ pàwọ́ náà lára, wọn ò ní jẹ́ kó mọ̀nà lé mọ́. Wọn wá rí obìnrin yẹn bẹ́ni pé òun ló ń gbégi dínà àwọn. Ẹ má gbàgbé o, ẹ fi sọpọlọ yín. Then gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ máa ti ń níyàwó l'abroad, tíyàwó yìí máa lóun ò lè gbélé, tẹ máa ń kó, tẹ máa fẹ́ lọ, ẹ máa fẹ́ lọ sí Nàìjíríà lọ fẹ́ yàwó mi, à á sọ lórí show ní bá fẹ́ ṣe show. Iléeṣẹ́, mo fẹ́ introduce nǹkan kan fún yín. Èmi náà ti lọ ṣe níbì kan, kí ni IV tó máa ń gbà fún skin yẹn. Mo wá rí wípé kò ń ṣe gbogbo wọn ló mọ̀ ṣe. Ẹni tó tiẹ̀ bá mi ṣe, ẹni tó súnmọ́ mi ni, but Ọlọ́run kò ṣàánú kí mo ní láti wá sọ fún yín, torí tí mi bá sọ fún yín kò dáa. Ẹni tó súnmọ́ mi ló ṣe, ṣùgbọ́n kò kọ́ iṣẹ́ yẹn dáadáa. Kódà àbúrò mi ni, kò kọ́ iṣẹ́ yẹn dáadáa. Ṣe rí iṣẹ́ IV yìí tó máa ń ṣe fún kinní skin yìí, ó ní kíkọ́, ó ní mímọ̀. Ohun tìgbà tí mo wá lọ sí ilé iṣẹ́ tí mo fẹ́ pè fún yín, níwájú Ọlọ́run àti èèyàn, woman yìí sanwó fún mi tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí èmi mo sọ fún pé mi ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ láti bá ṣe advert. Mo ní títí mi dẹ̀ ṣe fẹ́ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ ni wípé iṣẹ́ ẹ̀ dà. Mo dẹ̀ rí, mo wá fẹ́ introduce fún ẹ̀yin tí ẹ máa tẹ máa ń bóyá tẹ máa ń gbarú ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kọ̀ sí iléeṣẹ́ Jolacom Aesthetics Cosmetics, àbí báwo náà ṣe pé òun ni ẹ Jolacom Aesthetics and Academy. Ẹ kọ̀ sí iléeṣẹ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ ṣe facials, tẹ fẹ́ ṣe skin yín, tẹ fẹ́ gba IV, ẹ kọ̀ sí iléeṣẹ́ wọn. Kíní yẹn ní mímọ̀ ṣe o. Mo ti lọ larí mọ́ tẹ́lẹ̀, Ọlọ́run ló yọ mí o. Ẹni tó ṣe fún mi, Ọlọ́run ló yọ mí o. Mi ìfẹ́ fún yín ní detail o. Kíní yẹn ní mímọ̀ ṣe. Ẹ kọ̀ sí iléeṣẹ́ Jolacom Aesthetic, and nọ́mbà wọn ní 417 Old Kent Road, 417 Old Kent Road, London, SE1 5EQ. 417 Old Kent Road, London, SC X SE1 5EQ. Ẹ dẹ̀ lè pe nọ́mbà wọn. Nọ́mbà wọn leléyìí: +44 7950 195248, +44 7950 195248, +44 7950 195248. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wọn tẹ́ bá fẹ́ ṣe kinní yẹn. Ẹ ní regret o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́nì kankan lọ tamper pẹ̀lú skin yín o. Ọlọ́run ló ní kí n tètè bá kinní yẹn pàdé o. Tẹ́ bá rí nǹkan tí wọ́n ṣe fún ojú mi tán, Jolacom bá mi tán, tètè bá mi rectify mistake tí bọ̀bọ̀ yìí ṣe. Àbúrò mi ni ó dẹ̀ kọ́ iṣẹ́ yẹn, ṣùgbọ́n èmi fẹ́ sọ pé kò kọ́ parí, torí kinní yẹn ó ní bọ́n ṣe máa ń mix ẹ̀, kíní fluid IV tó máa ń fúnyàn yẹn, fún àpapà yẹn tó bá ti wọ 50, from 48 and above. I need ẹ need ẹ mọ̀, I need ẹ láti jẹ́ pé láti detoxify gbogbo àwọn èmi ní liver nǹkan kan. Èèyàn need ẹ láti detox, ó dáa. So ẹ kò sí iléeṣẹ́ Jolacom. Nọ́mbà wọn ni mo ti pè fún yín yẹn. Wọ́n rán mi o, ṣùgbọ́n gbà tí mo débẹ̀ tí wọ́n parí pẹ̀lú mi, mo sùn, ó dàbẹ́ ni pé wọ́n fún mi ní abẹ́rẹ́ kínní ni, honestly, àmì mi náà dẹ̀ feel good ní ara mi. Please, ẹ kọ̀ sí iléeṣẹ́ wọn, ẹ ní regret ẹ. Shabarikolo.com. Ire o, ẹ káàárọ̀.